Kọ́ wa. Èyí tó wá sọ yẹn, ó lóore ju èyí tèmi fẹ́ ṣe lọ. Ìdí rèé tó fi lóore. Níjọ́ yẹn, èmi ti plan 3 million tá a fẹ́ fi lọ sí hajj. Mo ti plan 3 million tèmi, mo ti plan 3 million tiẹ̀, but mi ì tí ì sọ fún un, tàbí kó tiẹ̀ á jẹ́ pé mo sọ fún un.
Bí mo fẹ́ lọ náà nìyẹn, tó máa ti wá sọ fún.
Tó bá sọ fún un, kó wá sọ pé, "À, ìyẹn kọ́ ni òun rò pé ó jẹ́ bùkátà tó ń báyìí o." Ilé ń jò lọ́wọ́. Nínú ẹ̀kọ́ ẹ̀sìn wa, wọ́n fẹ́ ká gbọ́ immediate bùkátà yẹn tó lè sọ ọmọ ẹ̀dọ́ ọmọ ọlọ́mọ, tó lè jẹ́ káwọn ọmọ ẹ̀ dolè, tó lè jẹ́ kíyàwó lọ lọ́ọ̀dẹ, tó lè sòun fúnra rẹ̀ dẹ̀dọ̀ arinlẹ̀. Wọ́n fẹ́ ká gbọ́ bùkátà yẹn, kí wọ́n kọ́kọ́ kúrò ní level tí wọ́n wà yẹn.